Ǹjẹ́ a kò dédé àsìkò tá a wà yìí, gbogbo ọ̀jọ̀gbọ́n tí ń gbọ́ mi jákèjádò gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ àwọn tá a wà nílùú Tógò tá a wà yìí, ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní wípé èmi ambassadọ Ọlátúndé Àkànní Elétí Ọ̀fẹ́ ọba abẹ́ Ọlọ́run òsì, wọn ò ní fi igbá kan bọ̀ kán nú. Gbogbo tí bá sì mú wá fún yín, ẹ ń yiri rẹ̀ wò, ẹ sì rí pé òótọ́ ni tí mo máa mú wá fún yín. Mo rìn sọ́tún, mo rìn sósì nínú ayé, wọ́n ṣe alábàápàdé dókítà kan. Ojú ni dókítà ìmọ̀ ń tọ́jú, wọ́n máa pè ní Dókítà Ọláojú. Dókítà Ọláojú tí mò ń sọ ń parẹ́ yìí, ó ti ṣe oríṣiríṣi àwọn nǹkan tẹ́yìn náà wò yìí. Ọ̀pọ̀ làwọn tí wọ́n ti lérò pójú àwọn ò lè là mọ́, ọlọ́dún 10, ọlọ́dún 15, Dókítà Ọláojú la ojú wọn. Èyí ló wá jíyà lẹ́nu fún mi wípé àá, tí irú àwọn dókítà báyìí bá wà tí wọ́n sì lè la ojú lẹ́yìn ọdún 15, lẹ́yìn 20 ọdún, àbí kí n wá sọ ń parẹ̀ fún yín. Ìwọ̀n tó wá yà mí lẹ́nu nípa Dr. Ọláojú yìí náà ni wípé wọn ò ní sọ pé wọ́n ṣe operation fún yín o. Kìnnì kan wà tí wọ́n kàn sójú ọ̀hún, tó bá ti kàn sí báyìí, wọ́n á máa woṣẹ́ rẹ̀ ìjọ́ kìíní, ìjọ́ kejì. Iṣẹ́ tí kìíní yìí bá gbé jáde ni wọ́n fi sọ fún tòun pé òkú oríire. Bákan náà, bá sì dọ́dọ̀ Dr. Ọláojú, tí wọ́n bá ti wo ojú yìí, ó ní ohun tí wọ́n fi ń wò lẹ́ẹ̀kan náà, wọ́n sọ pé ojú yìí kò lè ríran mọ́. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn tí mi rí tí wọ́n kọ̀ sí Dr. Ọláojú, àtàpàlagbà ni o, àtàmọ́ kékeré ni o, àtàrúgbó ni, gbogbo wọn ni wọ́n ríran. Kó má wàá jẹ́ pé èmi nìkan ní kò máa wá sọ nípa Dr. Ọláojú. Gbajúgbajà oníròyìn nì nílùú Benin tá a mọ̀ sí MC Yokoyoko, àwọn náà jẹ́rìí sí Dr. Ọláojú torí wọ́n gbà lálejò ní Benin, ó sì káàkiri, ó sì tú àwọn èèyàn lẹ̀ nípa pé ojú fọ́ àbójú òríran mọ́. Dr. Ọláojú tí mò ń sọ parẹ̀ tí mò ń ròyìn, ó wà ní Nàìjíríà tí inú àwọn èèyàn sì ń dùn, tí wọ́n yin Ọlọ́run wípé àṣojú àwọn tún lè là, àṣà àwọn tún lè ríran. Ẹ̀yin náà ẹgbọ́n ohun tí MC Yokoyoko sọ nípa Dr. Ọláojú, ẹgbọ́n ohun tó wí.
Ọláojú, Ọláojú, òun débì kan wọ́n pè ní Ọláojú, àwọn èèyàn sì pọ̀ ń bẹ̀ gan-an lájàṣẹ́. Mo ní Ọláojú, ṣé ìwọ fẹ́ lọ bẹ̀ ní? Ó lára ìyàwó òun ò yá ẹ mọ̀ pé kò lójú, ṣé ọkàn ẹ lọ bẹ̀? Ọlọ́run kan ń lọ. Mo ní lọ mú káàdì mi lé, ó sì lọ, ó lọ mú káàdì. Nígbà tó lọ mú káàdì mi lé, mo ní fún àwọn tí wọ́n ń patronize àwọn èèyàn bẹ̀ yẹn fún pé kán mú fọ́gà wọn. Nígbà wọn mú fọ́gà wọn, pa ọ̀gá kan dìde ló jáde. Nígbà tó ọ̀gá jáde, ẹ̀yìn èèyàn mi, ó ní MC well MC la lamọ ọmọkùnrin náà jáde pé ẹ̀gbọ́n mi ni MC, èmi ni mo wá. Ló ní ara ìyàwó òun ni ọ̀yà. Ó sì fa ọmọ náà, ìyàwó náà ó mú wọlé lọ. Nígbà tó wọ, ó ní kí ló ń ṣe, owó jẹ́ owó jẹ́, ó ní nǹkan kékeré ni. Kò ríran, ó ní nǹkan kékeré, ó ní kó gbà, ó fún lóògùn pé kó máa lọ kàn sójú. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Nígbà tó yá, ó tún pè, ó tún wojú náà, ó ní Sẹ̀fínì gba ilé mi lọ kàn sójú. Ó kàn sójú lé ní ìjọ́ kejì, ìjọ́ kẹta, ó kàn pé ọkọ ẹ̀ ní pé ẹ wá, òun mo rí yìí. Ó lóun rí mi, a ní mo rí yín, ẹ wọ aṣọ kọ́lọ̀ báyìí, ẹ wọ kíní báyìí, ẹ wọ kíní báyìí. Ó lóun ò ṣe kankan, ó lóun kàn gbé ìyàwó ni, ó di gírí lọ́dọ̀ ọkùnrin náà. Nígbà tó ń débẹ̀ ló ní òun gbọ́ nǹkan kan, ó ní Sẹ̀fínì kò tún sí wàhálà mọ́, ó gbóbi náà, ó wò ó, ó ní gbogbo ojú ẹ̀ ti clean láì ṣe operation. Ẹ̀yin èèyàn mi, ló bá fún un lóògùn, ó ní kan lójú lé ní ọ̀la ọ̀túnla, tó bá dọ̀túnla dá dúró, má tún lò mọ́.
Tí ò kò wá tán síbẹ̀, àwọn tí wọ́n ti ṣe alábàápàdé ìwòsàn látara Dr. Ọláojú, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà, ẹ jẹ́ ká gbọ́rọ̀ táwọn náà wí gẹ́gẹ́ bí ìrírí wọn.
My name is Alhaji Kabiru Ajani.
Mashallah.
I live at number 13, Igbenyadu Close, Ota. I came for the treatment of my eye from Dr. Jubril, and he did a very perfect job. Actually, I enjoy it. I like it. I'm using this medium to greet him, to thank him, and thank God. To me, this is a very, very perfect job. I implore all interested persons to please give a patronage, and by the grace of God, you will meet the needful you want. God bless you all. Thank you.
Yorùbá bọ̀ wọ́n ní dánwò báyìí náà ló bí ọ̀kẹ́rẹ́ o, ẹjẹ́ àjọ dánwò. Ẹ̀wọ́n fẹ́ ní àǹfààní láti kàn sí Dr. Ọláojú. Òǹkà yìí ẹ lè pè, ẹ sì lè pè mí gangan. Bí ẹ bá pè mí, àjọ dúnàdúrà. Bẹ́ẹ̀ ṣe dọ́rọ̀ Dr. Ọláojú, ojú lọ bára o, ojú lọ bára. Ọlọ́run ọba láàánú kò ní sọ èmi àtẹ̀yìntẹ̀ ń gbọ́ mi, kò ní sọ wá sóòkun ayé o. Ìmọ́lẹ̀ láyé tèmi tí yóò já sí láṣẹ ọba mi lẹ́dùnmarè. Dr. Ọláojú, ẹjẹ́ àjọ dánwò,